Wọ́n máa sọ pé ẹgbẹ́ kan àkọ́pàtì, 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 àkọ́pàtì.
Ó túmọ̀ sí wípé láti inú ẹgbẹ́ PDP lẹ ti bọ́ sínú Accord, lẹ ti bọ́ sínú APC.
N ò dé Accord rí o, n ò ṣe rí. Wọ́n máa sọ pé ẹgbẹ́ kan àkọ́pàtì, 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 àkọ́pàtì. Àwọn tí àwọn fi ṣeré, wọn ò bá ṣeré, wọn ò bá débẹ̀ rí.
Ṣùgbọ́n ẹ̀yin fún ara yín, ẹgbẹ́ òṣèlú PDP la mọ̀ yín sí.
Ẹgbẹ́ òṣèlú PDP yẹn, ó ti di ẹyọrọ. Mo ti dọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, the largest political party in Africa, pàápàá jùlọ ọ̀rẹ́ lọ́lọ́mbà mọ̀mọ́ sí one. Honourable Ara is my very good brother, is my friend, àti wà tipẹ́. Kódà àgbọ̀lẹ̀ tó bá jọ wà láti gbà kékeré, afẹ́ràn ara wa pọ̀. Nígbà lọ sínú Accord, mò ń wọ̀ lọ́ọ̀kan.
Àwọn àgbà ní sàkátà pàrà là á síntọ́, bí ó somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, ìtọ́ tó bá yí jù wọ́n ní ẹ̀jú ẹ̀ kó dúró sọ́nà ọ̀fun.
Mo lè sọ pé mo bẹ̀rẹ̀ òṣèlú mi kí n tó délé ayé.
Níjọba ìbílẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀nàrẹ́bù kan bẹ tọ́jọ́ ọmọlẹ́gbìmọ̀ asòfin tí ariwo pọ̀ lórí ẹ̀, ìyẹn ọ̀nàrẹ́bù Adésínà Rábíù Àlàní Ara. Ìdálù nìṣèlú, wọ́n légún ní gbowó òde ibìkan. Òṣèlú, politician, ìṣèlú, politics, ṣùgbọ́n èdè tó gbajúmọ̀ jù nílẹ̀ Yorùbá ó ní olóṣèlú. Ẹ káàbọ̀ sójú òpó Atọ́pinpin TV, Atọ́pinpin àgbáyé. Sàkátà pàrà lẹ́tọ̀. Àwọn àgbà ní sàkátà pàrà là á síntọ́, bí ó somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, ìtọ́ tó bá yí jù wọ́n ní ẹ̀jú ẹ̀ kó dúró sọ́nà ọ̀fun. Lónìí lórí ètò wa Sàkátà Pàrà, níbi tí a ti máa ń la ọ̀rọ̀ mọ́lẹ̀, tá a ti máa ń kojú abẹ́ ń kó, mo ń ti ní àlejò pàtàkì kan nínú ilé agbára pẹ̀lú mi tó jẹ́ pé wọ́n jẹ́ ìkànkùkù olóṣèlú, pàápàá jùlọ ní ẹsẹ̀ kùkú àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Síwájú, Ibrahim Lámúyẹ ó ní orúkọ tèmi. Ẹ wò, ẹ má jẹ́ ń dènà pẹ́nu àlejò mi, ẹ bá ń dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Táíwò Àjàó Rájàyè, tí mo wá láti Ìsàlẹ̀ Ọba Ward 1. Mo jẹ́ ọ̀kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC.
Ìsàlẹ̀ Ọba Ward 1 níjọba àbílẹ̀ wo?
Ní ìjọba ìbílẹ̀ Ìwó.
Ìyẹn Ìwó local Government.
Ìwó local government.
Gẹ́gẹ́ bí ntọ́tẹ̀ wá lọ́wọ́ kó tó di pé ẹ wá sórí Sàkátà Pàrà, òun ni wípé ọ̀rọ̀ òṣèlú lẹ́sẹ̀ kùkú àti ìpínlẹ̀ ipò yẹ yín dáadáa. Ẹ wọ́n ní àjẹbí lòṣèlú yín, ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, mo lè sọ pé mo bẹ̀rẹ̀ òṣèlú mi kí n tó délé ayé.
Lọ́nà wo?
Ẹ ṣe àtọkùn, torí pé kí ni, àtọ̀ òṣèlú ni wọ́n fi bí mi. Bàbá mi jẹ́ ògbóǹtarìgì olóṣèlú, Honourable Àjàó Rájàyè, kọ́ lọ́ ṣàforíjì fún. Wọ́n dẹ̀ ti lọ sí ilé ìgbìmọ̀, wọ́n dẹ̀ ti lọ sí ilé ìgbìmọ̀ asòfin ní ìgbáyé Ọ̀yọ́ ìjọ́un.
Old Ọ̀yọ́ State.
Old Ọ̀yọ́ State, 1983. Wọ́n wà pẹ̀lú gómìnà nígbà náà, olóògbé Dókítà Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ nígbà náà.
A jẹ́ pé n tá a gbọ́ nípa yín ó ṣe déédéé ìǹtẹ̀sọ fún wa. Ẹ wá já tẹsẹ̀ bọ́ ká ṣe ní Sàkátà Pàrà, ká là mọ́lẹ̀ káwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Ọ̀ṣun. Ká mú méjì ńbẹ̀. Alákọ̀ọ́kọ́ ni àwọn èèyàn ń gbìyànjú láti gbàwé ìkópa nínú ẹgbẹ́ kọ̀ọ̀kan. Nínú ẹgbẹ́ tiyín, ìyẹn APC, ká mú láti bí àwọn tó fẹ́ díje sí ọmọlẹ́gbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun State House of Assembly. Ṣùgbọ́n ẹ̀yin fún ara yín, ẹgbẹ́ òṣèlú PDP la mọ̀ yín sí tẹ́lẹ̀.
Ẹ ṣe atọ́kùn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àwọn kankan bẹ ní ìtọ́jẹ́ pé ó hàn gbangba-gbangba nínú gbogbo ẹgbẹ́ òṣèlú tàbí láyé gan. Tó o bá ṣe kankan, o lè sọ pé ó ṣe mọ́, ó ṣe mí. Tó o bá ń wẹ̀wù kan, o lè ní wọn ò wọlé mọ́, ọ bọ́ọ̀lẹ̀ ọ wọ̀ mí. Mò ń sọ ń gbà, mo máa ń sọ pé òṣèlú ó ní mọ́tò kan méjì kan, entry and exit, wọlé ó sì jáde.
Èèyàn lè kú lóṣèlú, ó sì lè bọ̀ ní ẹgbẹ́ mi.
Bẹ́ẹ̀
Lójijì tó túmọ̀ sí pé ibi tá a ti ń rí yín tẹ́lẹ̀, ẹ ti kú ń bẹ̀.
Mo ti kú mbẹ́.
Wá di gbajúgbajà nínú ẹgbẹ́ òṣèlú.
Mo ti dọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC.
Ó túmọ̀ sí wípé láti inú ẹgbẹ́ PDP lẹ ti bọ́ sínú Accord, ẹ já bọ́ sínú APC.
Ẹ ṣe àtọkùn. N ò dé Accord rí o, n ò ṣe rí. Wọ́n máa sọ pé ẹgbẹ́ kan àkọ́pàtì, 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 àwọn tí a máa fi ṣeré, wọn ò bá ṣe rí, wọn ò bá débẹ̀ rí. PDP lèmi ṣe. Ńgbọ̀ ya pẹ̀lú tó ṣẹlẹ̀ pẹ̀lú Wike faction tó ṣẹlẹ̀ nígbà yẹn, tó yẹ pé Wike sọ pé òun ló ń lẹ́gbẹ́, àwọn faction yòókù náà wọ́n náà là ń lẹ́gbẹ́, tí wọ́n ń jàjà gbùdù, tó fi jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP ọ̀dẹ yọrọ, tó fi jẹ́ wípé kò tiẹ̀ nítumọ̀ mọ́. Táwọn sọ pé sẹ́gbẹ́ òṣèlú lélẹ́yìn náà Ẹ tí ò nítumọ̀ lọ́dọ̀ mi rárá, àtọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ right thinking element tá a jọ ń ṣe é.
lọ́dọ̀ tiyín.
Àní irú ẹgbẹ́ ò lélẹ̀. Mo ní wẹ́, ẹ jẹ́ kí n máa wọ́n ràn nígbà òde ya. Mo kó rángọ́ gbogbo ẹrù mi àti gbogbo ara mi, ó di wì nínú ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ́ All Progressives Congress, òfin kò ń bẹ̀.
Ẹ já sí báyìí, níjọba ìbílẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀nàrẹ́bù kan ń bẹ tọ́jọ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí ariwo pọ̀ lórí ẹ̀, ìyẹn Ọ̀nàrẹ́bù Adésínà Rábíù Àlàní Ara. Àwọn èyí sọ wípé ẹjọ́ ń ẹjọ́ lẹ̀pọ̀ ni. Bó lẹ ti wá fodò téèyàn ò fọ Accord, torí Ọ̀nàrẹ́bù Ara wá rí fọ́nrán fídíò tí wọ́n ṣe tí wọ́n bọ́ sínú Accord, àtúndí fọ́nrán tó tún ní mo wà l'Accord o, ọ̀hún sí mi pé mo wà níbẹ̀ ni o, kékeré kan ń bọ̀ ya, àtúndí kan tó bọ́ sínú APC. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin àti Ọ̀nàrẹ́bù Ara níjọba ìbílẹ̀ Ìwó tó ìkí wọ́n fi kàn nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin náà rí fúnra yín lọ́dọ̀ gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun, mínísítà lọ́wọ́lọ́wọ́, bàbá Gbóyèga Oyètọ́lá. Àlàyé wo lẹ fẹ́ sọ lórí ìyẹn?
Thank you very much, atọ́kùn. Ẹ ṣé. Ọlọ́wà pẹ̀lú wa, àjíǹde ara yóò sì máa jẹ́.
Àmín.
Tá a bá wò ó, nígbà tí mo wà lórí rédíò níjó ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 3, 4 sẹ́yìn, a rí i pé mo ti darapọ̀ mọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC kò tó dijọ́ náà. Ṣùgbọ́n APC, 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 ẹgbẹ́ òṣèlú tí mo mọ̀ pé òun ló jẹ́ the largest political party in Africa, pàápàá jùlọ a ní largest political party in Africa, òun náà tún ní ẹgbẹ́ òṣèlú tó yẹ pé ó ṣe é mú yangàn ní orílẹ̀-èdè Nàìjíríà, tó yẹ pé òun náà dẹ̀ ní ruling party tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Now, lórí ìbéèrè tẹ́ béèrè, ẹ jẹ́ kí n padà síbẹ̀ pé kí ló dé tí ó jẹ́ pé èmi pẹ́ kí n tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú, àpé kí ló dé tí mi ò fi darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord nígbà tó pé Honourable Adésínà Ara ó ti bọ́ síbẹ̀.
Ẹjọ́ ẹ̀sìn jọ ń rìn ni.
Adẹ̀jọ́ rìn ní. Ẹ ṣé púpọ̀. Ẹ mo fẹ́ sọ kankan fún yín. Ẹ àlejò máa wà, interest wa lè mọ papọ̀ ńgbà náà. Ńgbà yẹn àjọṣe PDP ni. Mo dẹ̀ máa sọ pé ọ̀rẹ́ lọ́lọ́mbà mọ̀mọ́ sí one. Honourable Ara is my very good brother, is my friend, àti wà tipẹ́. Kódà àgbọ̀lẹ̀ tó bá jọ wà láti gbà kékeré, afẹ́ràn ara wa pọ̀. Ńgbà lọ sínú Accord, mò ń wọ̀ lọ́ọ̀kan mi tí màá tí ó ṣẹlẹ̀, èmi ò tẹ̀lé gbà náà. Mò ń gbà tó kú ònú Accord, ó padà sí APC, èmi náà wọ́n tẹ̀lé, mo bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC látàrí pé ẹgbẹ́ òṣèlú PDP yẹn ó ti di ẹyọrọ. Then ẹ tó béèrè àwọn béèrè kan. Ìbéèrè tẹ́ béèrè ni pé èmi àti Honourable Ara pé wọléwọ̀de, wọléwọ̀de, wọléwọ̀de.
Ẹ ayé lọ́dọ̀ gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣe ẹ lè má rí mi bẹ̀, torí pé kí ni, níbi tí mo ti ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ́dọ̀ àwọn ará bí tí mo ti ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, because mi ò fẹ́ dákọ̀ ẹnì kankan lórí afẹ́fẹ́, nínú ẹgbẹ́ PDP tí mo ti ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ sọ bí mo ṣe wẹgbẹ́ ẹ̀ gan, bẹ́gbẹ́ ṣe rí gan, bó lè gbẹ́ ṣe bẹ̀rẹ̀ gan, mo fẹ́ ṣàlàyé fún yín.
Ṣe PDP?
PDP, torí pé kí ni?
Ẹ jẹ́ fún ìṣẹ́jú kan tó rákòókò wa.
Torí pé tí wọ́n bá béèrè béèrè lọ́wọ́ èèyàn, àwọn olùwà lálọ́ léèwé, wọ́n máa sọ pé 1A, 1B, 1C. Ìbéèrè àwọn apẹga bí igi ọ̀fà gbà míì. Mo jẹ́ olóṣèlú tó yẹ pé ó jẹ́ grassroots politicians. Mo bẹ̀rẹ̀ ẹgbẹ́ òṣèlú nígbà tá a mẹ́gbẹ́ òṣèlú ẹ̀ wá ní 1998, PDP. Alága àkọ́kọ́ tá a kọ́ nígbà náà, olóògbé Sábìtù Ọ̀gẹ̀dẹ̀, alága àkọ́kọ́ tá a ní ní ẹgbẹ́ òṣèlú PDP gbà yẹn.
Ìyẹn ní Ìwó.
Ní ìjọba àbílẹ̀ Ìwó bí. Nígbà tá a dẹ̀ dìbò, a dìbò àyẹ̀jọ́ dìbò alága kanṣu, òun ni Barrister Adédèjì Gbadegẹ̀sìn gbà náà lọ́dà PDP. Then ayẹgbákejì rẹ̀ Tajudeen Lawal, à ń pè ní Augustine, wọ́n láti Ward 1. Barrister Adédèjì Gbadegẹ̀sìn wọ́n wá láti Gídìgbò 3 nígbà yẹn. Wọ́n jọ díje, wọn lọ deputize ẹ̀, wọ́n kojú Mutiu Karim nígbà yẹn tó ń jẹ́ flag bearer chairmanship Candidate AD gbà yẹn.
AD.
Mo sọ, mo mú wá ní mo wà ní agent gbà yẹn.
Ẹ wo, a ti mọ̀ pé òṣèlú ẹsẹ̀ kúkú ó yẹ yín, torí àkókò tí a ní lórí ètò wa. Sàkátà pàrà làásìntọ́, bí ó somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, ẹ̀já kú làámọ́lẹ̀. Níjọba àbílẹ̀ Ìwó, àwọn aṣòfin tó ṣojú ìjọba àbílẹ̀ Ìwó nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n náà mọ́ constituency, wọ́n máa pín Ìsàlẹ̀ Ọba 1 2 3 4 ọ̀tọ̀, Gídìgbò 1 2 1 2 3 ọ̀tọ̀, Òkè Àdán 1 2 3 ọ̀tọ̀, Mọ̀lété 1 2 3 ọ̀tọ̀, Òkè Ọba 1 and 2. Báyìí níwò Ìsàlẹ̀ Ọba lọ́kàn, bóòlù ọ̀rẹ́ yín tó fi jẹ́ pé wọ́n tún wá jáde pé dandan fẹ́ ṣe aṣòfin.